Further confounded and disappointed in the rules favored brandishing of his ethnic bigotry as a bait of turbulence attack in order to cause crisis and ethnic tension by gaining negative media uproar and sympathy. We urge all peace-loving people, residents in Lagos State, to come out en masse on Saturday, 18th of March 2023, with their PVC to vote for continuity, for peaceful coexistence, and for continuity of massive development in all sectors.
Ladun, Labour Party Alliance. As my colleague has said, trust me, I am largely from the diaspora, and I can testify that however and whatever Gbadebo has introduced in the system has nothing to do with we Yorubas. The Igbo out there, they themselves need to understand that it's not about what Gbadebo's personal ideas are all about. It's about the unity of we Nigerians. That's what's more important to us. And I urge everybody on Saturday to come out largely. Doesn't matter where you're from, you're Hausa, you're Igbo, you're Calabar, trust me, come out and cast that vote for Sanwo-Olu. And I can assure you the continuation of what he has done already will be the very best that's yet to come. Thank you.
Point in time. Is it because you are probably scared that maybe Sanwo-Olu can lose to him, or what? Why now? Why does it look like we're playing politics?
He has forgotten that his Obi is not on the ballot for now. The issue in Lagos State is a different ball game. We are not talking about his tribe, his lineage, or whatsoever. No. What we are after at this point in time is a very peaceful situation, atmosphere in Lagos. Now they are threatening people in various places. I will not mention, in various places that their people are, the majority of their people are there. Is trying to sell ethnicity in that particular area. And what we are after now is our people should not be terrorized. Our people should not be scared. They should come out. And we don't want a situation where we say, okay, violence, nobody has monopoly of violence. We don't want that situation. If they want to destroy Lagos, Lagosians, the Yorubas will not want Lagos to be destroyed. We will protect what we have in Lagos. And Omoluabis, except we have been pushed to the wall, we don't normally cause crisis. So we want this election to go very well, smoothly. People should come out without fear, without them. That's why the security agencies have assured us that people should just come out. They assure us of their safety. But notwithstanding, is moving and his sympathizers, they are moving all around, trying to create fears in people's minds. That's why we are calling on the agencies. That's why I said the petition has gone to the police, echelon in Lagos, echelon in Lagos, so that you have to investigate this and find lasting solution. In fact, it has to be called to order instantly, minus being not supposed to be on the ballot for the election on the basis of his atrocities as a member of this terrorist group. Because there's no way you bring somebody who everybody knows. You said it's not in the news. Yes, it's everywhere that is being a terrorist. And now they are rebranding the terrorist as an activist. So it's not acceptable. Lagos is not a place for testing ground. We want continuity. Tested people, trusted people, continuity in different sphere of life. That's what we want. So we are not ready to drag issues with him on the level of struggling. No, after election, life continues. So we don't want to create that, and we want the police and security agencies to come into that and make the environment peaceful so that he will be called to order to stop all this clandestine move to cause crisis, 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 crisis. We are not for that. Lagosians are for peace, and that's exactly what we are doing now.
Sir, has there been any local government that has been threatening some people? Can you mention the names of the specific areas?
You see, in my local government, Kosofe, for example, my local government, you see the level of how these Igbo people, they are threatening people, market women especially in that place. That Saturday, you have not seen anything. Another hurricane, another hurricane, another, whatsoever it is, they are saying that. If you know, last time some people did not even come out to vote at all on that 25th of February because of fear, they did not come. Now, in where areas where these Igbos are dominated, I mean, most of them now that are Igbos, They are with their sense of reasons and the meeting they have with the Ààrẹ Ìgbìmọ̀ Àgbáyé of Yoruba, the President General of Yoruba Council, the meeting he had with them, some of them have reasoned along that yes, this is a place, Lagos is a place where their livelihood is. Lagos State is a place where they depend on for sustenance. So definitely they don't want crisis. But what about the riffraffs among them? What about the person that is so desperate? That is so desperate? By all means, by all means. I want to get by all means. You understand? So we now, we are discussing with our people, telling our people, make sure you come out, don't fight, come with your PVC. Those of you that registered in Kosofe, and prior to this election time, you have relocated to Mowe, Ikorodu, and other axes. Come over to that your place. Stay overnight on that Friday in a distance very close to your polling booth. Don't worry, the police, the agencies, they have assured us of your security. And we too, we are ready to secure you guys. Because the OPC will be on ground too, without any harm, just protecting our people. Mo jẹ́ bí olùdarí ẹgbẹ́ ọmọlúàbí lápapọ̀ lábẹ́ aláṣẹ ààrẹ Barrister Ọládọ̀tun Hasan, ìgbìmọ̀ Yorùbá àpapọ̀ lágbàáyé. Ìdí tí a ṣe wá síbí báyìí lónìí ni láti tẹ̀síwájú lórí ìpè tí à ń pè àti tá à ń sọ fún àwọn agbófinró wa lórí ti ètò ìdìbò tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wípé kí bí ààbò tó dájú ṣe máa wà fún àwọn olùgbé ìlú Èkó, pàápàá jùlọ àwọn tó ń lọ láti lọ dìbò ní ọjọ́ Sátidé, ìjọ 18 oṣù tí a wà yìí. Ìdí tó fa àpéjọpọ̀ wa lónìí kò kọjá wípé ìgbésẹ̀ tí arákùnrin Rhodes Gbadebo Rhodes Vivour tó jẹ́ olùdíje fún ẹgbẹ́, olùdíje gómìnà fún ẹgbẹ́ Labour Party, àwọn ìgbésẹ̀ tó ń gbé gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ pé tìpátìkúùkù la fẹ́ fi ṣèjọba, bó o bá ọ pa kó o bá kó o bù lẹ́sẹ̀, gbogbo àwọn ètò tó ń ṣe tó ń gbìyànjú láti gbé ẹlẹ́yàmẹ̀yà wọnú ẹ̀, tó jẹ́ pé ládùúgbò bíi tí àwọn tó rí pé àwọn ará South East lọ́hùn, àwọn Igbo wa tán wà, ibẹ̀ ló ti lọ ń campaign fún wọn, tó ń sọ ọ̀rọ̀ bí ẹ̀tanú bí ẹ̀tanú fún wọn, tó jẹ́ pé nǹkan tó lè fa ìjà bí kéèyàn máa lùlù ogun, bí kéèyàn máa lùlù ogun, kéèyàn máa lùlù ọ̀tẹ̀ ní nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Onílùú òdẹ̀ ní fẹ́ kí ìlú ẹ̀ bàjẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Odùduwà, a jẹ́ ọmọlúàbí púpọ̀. Ṣùgbọ́n nígbà tó ń bá tì wá dé ògiri pátápátá la máa ń rí pé ìjà gidi àbí kò séèyàn kan tó jẹ́ pé kò náà ní àti lè defend ara ẹ̀, àbí kò yé yín sìn. So yẹn ló fà á tí a ṣe wá pé ẹ jẹ́ ká tètè sọ fún àwọn, ká kí gbàjarè fún àwọn agbófinró. Ìwé tó wà lọ́wọ́ mi yìí, òun ni lẹ́tà tí wọ́n ti lọ fún ọ̀gá ọlọ́pàá pátápátá ní ìpínlẹ̀ Èkó àti AIG tó wà ní ìpínlẹ̀ Èkó láti bá a pe ọlọ́gbẹ́ni Rhodes Vivour yìí sí àkíyèsí wípé gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú àwọn IPOB nílùú Anambra, bó ṣe jẹ́ igbákejì níbẹ̀ àti gbogbo ètò tó ṣe pẹ̀lú ọ̀rọ̀ EndSARS tó ń ṣe l'Ékòó láti fi da Èkó rú, gbogbo ẹ̀ ló hàn gedere sí wa. Ẹni tó wá jẹ́ pé ajìjàgbara ló ń pera ẹ̀ ń sìn, ó lè jẹ́ àwọn oníjàǹdùkú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú IPOB, àwọn tá tí Nàìjíríà gbà wípé terrorist ni wọ́n, àwọn tó ń dà lúrú gbẹdẹgbẹ ni wọ́n. Ṣùgbọ́n torí election yìí sí, ó ti sọra ẹ̀ di ajìjàgbara òjijì. Ẹni tó bá gbà pé òun fẹ́ ṣèjọba lé àwọn èèyàn kan lórí ní ìpínlẹ̀, ní ìlú òun, tó gbà pé ìlú òun, ká tiẹ̀ gbà kó sọ pé ìlú òun ni, torí ẹgbẹ́ ọmọ Odùduwà tiwa, ẹgbẹ́ ọmọlúàbí, àwa ò lòdì sí pé kí Haúsá kó fẹ́ Yorùbá, a lòdì sí pé kí Ìgbò kó fẹ́ Yorùbá. Nǹkan tí àwa ń wà táwa ń sọ ni wípé ẹnikẹ́ni tó máa wà ní ipò aláṣẹ, pàápàá ipò gómìnà ní ìlúkìlú, pàápàá níbi táwa ń wà ní ìpínlẹ̀ Èkó yìí, ó ní láti jẹ́ ẹni tí a fọkàn tán, ẹni tó ṣe fọkàn tán, ẹni tó jẹ́ olótìtọ́ ènìyàn, ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀, tó ní past, tó ní kí wọ́n ti ń pè wọ́n á ní tó ní past records tó dáa, kò yẹ yín sí ìwé àkọsílẹ̀ tó dáa tó já mọ́rán. Kì í ṣe ẹni tó jẹ́ pé ó jẹ́ igbákejì fún àwọn terrorists nílùú Anambra, tó jẹ́ pé òun gangan ló jẹ́ ẹni tó tì wọ́n lẹ́yìn fún gèǹje EndSARS tí wọ́n ṣe l'Ékòó, tó jẹ́ òun ló sponsor wọn, ló ṣe gbogbo ẹ̀ fún wọn, tí fídíò tó sì wà, tí gbogbo àwọn àkọsílẹ̀ tó sì wà gedegbe ńbẹ̀, tí ò tẹ̀ tí deny ẹ̀ pé rárá, kò tí sọ pé rárá o, pé òun ò ṣe o, kò sọ pé òun ò sí ńbẹ̀, kò sọ pé òun ò pẹ̀lú IPOB, kò sì sọ pé òun ò ṣe, òun kọ́ lòun pẹ̀lú àwọn tó sponsor EndSARS tó ń fẹ́ bàlú Èkó jẹ́. Èèmù wọn gbà yẹn, èròǹgbà jọ kan gbà ni pé Èkó ká ba gbogbo ẹ̀ jẹ́, ká jó gbogbo ẹ̀. Ẹ̀ rí ẹ fojú inú wò lásìkò tó ń ṣe EndSARS yẹn, ṣé Alaba market wà ńbẹ̀, ṣé wọ́n débẹ̀? Ládìpọ̀ market wà, ṣé wọ́n débẹ̀? Àpápá market wà, ṣé wọ́n débẹ̀? Ṣùgbọ́n wọ́n mọ ibi tí wọ́n ń lọ, TV station tó ń rò pé ó belong sí Yorùbá kan, ibẹ̀ ni wọ́n lọ. Àtàwọn ilé police stations káàkiri náà bẹ̀rẹ̀ sí ní sun káàkiri. Ọmọ wọn tí wọ́n fún lọ́mú kò tí yé ń sìn, so wọ́n mọ̀ nǹkan tó ń ṣe lásìkò yẹn. Bẹ́ẹ̀ tí ń sìn, we thank God for, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀ ń sìn, gbogbo ẹ̀ tí ń fojú hàn. EndSARS ti lọ, òye máa tó yé àwọn èèyàn wípé wọ́n kàn pètò, wọ́n kàn ṣe é ni láti jẹ́ pé ẹ jẹ́ ká àlàáfíà ti jọba jù fún wọn, ẹ jẹ́ ká dà wọ́n rú, ẹ jẹ́ ká lé wọn léré. So àmọ̀ràn mi fún àwọn èèyàn wa, particularly youth nísìn, ni wípé Sátidé yìí, ọwọ́ ara ẹni la fi ń tún ara ẹni ṣe. Ẹ tó bá fẹ́ jẹ nǹkan tí ò da, ó máa fẹnu ara ẹ̀ kọ́ ni. O ò lè jókòó sílé kó ló fẹ́ good governance o. Gbogbo wọn kan jáde síta tó wá ti register, tó ní PVC ẹ lọ́wọ́. Tó o bá ní PVC, má wọlé lọ bẹ̀ kó má sọ ẹ́ di màdàrú o. Ẹ̀ tó bá ti ní PVC lọ́wọ́, tó wọn kò fẹ́ dìbò, lọ síbẹ̀. Àwọn agbófinró ti dá lójú wípé ààbò tó dájú wà fún wọn. Tètè débẹ̀ tí aago 7, forúkọ ẹ sílẹ̀. Kò sẹ́ni tó lè intimidate wọn, kò sẹ́ni tó lè wàhálà wọn. Kán dìbò fún Olúṣọlá Babájídé Sanwó-Olú àti Hamzat fún continuity Èkó, ìtẹ̀síwájú Èkó, ìgbéga Èkó. Nǹkan tí à ń sọ fáwọn èèyàn wa nìyẹn.
Hereby endorse Mr. Babajide Olusola Sanwo-Olu for re-election as the Executive Governor of Lagos State. Our endorsement is predicated on his good works, his landmark achievements, his towered crystal clear marks in infrastructural development, education, health. We can all witness as far as the Blue Rail line across the length and breadth of Lagos State, the new airport in Epe axis of Lagos State. We can talk about the Nollywood City in Epe. We can talk about the Lekki Deep Sea Port. We can talk about the Badagry Deep Sea Port. These are infrastructural development that the generation now and the generation yet unborn will continually be appreciative to the administration of Mr. Babajide Olusola Sanwo-Olu. And it is in this regard, I, in my capacity as the President, Are Oba Oladotun Hassan, do hereby announce and appeal to all Lagosians, Igbo, Hausa, Yoruba, to please let us re-elect a man that has been doing that great work for all of us, that has been making Lagos State to work for all of us, that has brought about security of lives and property for all of us, that is very, very committed and passionate to the service and development of Lagos State. I also wish to categorically state clearly, before now, I am the senatorial aspirant for Lagos East under the PDP before now, because we all told the line of Chief Obafemi Awolowo, as Yoruba leaders, we need to participate in politics. I've always been a PDP leader, but I want to implore that there is no need for PDP to feature any candidate. And I'm putting it to all PDP members across Lagos State that I, Oladotun Hassan, from today henceforth, I will be joining Mr. Babajide Olusola Sanwo-Olu in steering the ship of progress under the All Progressive Congress. I want to implore all PDP leaders across length and breadth of Lagos State to come out loudly and let us rise in unison so that the strangers will not come and scavenge our land. It is in this light that we want to implore that all Lagosians should come out peacefully and vote en masse for Mr.
Supposed to be at the police.
Babajide Olusola Sanwo-Olu and Hamzat for re-election as far as the 18th March is concerned. It is on this note that we plead with everyone to please maintain peace, because Lagos is known for peace, Lagos is home for all, and Lagos is a mini Nigeria that protects each and every one of us. Thank you and God bless.
Can you please tell him that Gbajabiamila is here, please?
And this is my aspiration, is to display, is to letting you know that I've actually contested recently, and I'm putting all the programs, all our visions, we want to crystallize it with that of the governor of Lagos State.
Can you tell him that Gbajabiamila is here, please?
Thank you and God bless.
Yeah, my name is Comrade Dotun Omoleye. I'm a born and bred Yoruba man.
And going by what the president of Yoruba Council of Youth Worldwide has just said, we strongly believe in the capacity and achievements of Mr. Olusola Babajide Sanwo-Olu as governor of Lagos State. And we believe if given the opportunity to serve for the next 4 years, it's going to add value to the life of every Lagosian. And the only way you can sustain positive impact is to support such idea. And to the glory of God, the governor is making Lagosians proud. And we strongly believe that for us to support him, we have to come out and make it open so that other people who believe in his ideas can actually summon that courage and go to the polling unit on 18th of March to cast their vote for him so that he can sustain and probably continue every good things he has been doing in every areas and sectors of governance in Lagos State. So that's why we are out here today. As young people, we strongly believe that our leaders are doing what they can do to build us a better today. And the only way we can sustain that today is for us to support them so that we can have a better tomorrow. Thank you so much.
Good afternoon, everyone. My name is Honorable Aisha Gbajabiamila. As you're all aware, there's one main reason we're here and converged here today. And that main reason is to make sure Nigeria becomes a better place. And we as Yorubas actually make sure that we keep and sustain our heritage. And then we're here to actually endorse the governor of Lagos State, Governor Babajide Sanwo-Olu, and his deputy, Hamzat. So, and the only way we can do that is, for all of us to come out in mass on the 18th of March and make sure we vote wisely, we vote the right candidates. And why is it the right candidates? We can see the track record. We've seen all his achievements in Lagos State. We know what he's done in the health sector, the educational sector. We know what he's done improving, the roads, the power, energy, and a lot of things in Lagos State. So, why can't we make sure we come out, and vote him wisely and make sure he does another 4 years? So basically, we're here to say Sanwo-Olu lẹ́ẹ̀kan sí. So we are here to endorse him, and we're saying that on behalf of every Yoruba person, on behalf of Yoruba land, on behalf of my leader here, we support Governor Babajide Sanwo-Olu. We give our endorsement. Thank you.
Sincerely, we want to appreciate you for a very dexterous speech, well put together and concise speech, and also for your doggedness in speaking truth to power. But just to put on record, you said you actually contested on the platform of the People's Democratic Party, and now you're advising the party to pitch tent with the APC to return the governor to office because he's doing well. My question is, have you formally resigned from the party, or you're just leaving the party to the APC, but maybe later you have the hope of returning back? Have you resigned from the party formally?
By virtue of law, impliedly, by interest, by intention, I have dumped People's Democratic Party, and I'm informing formally, by virtue of my interest, that I've crystal clear and trust that my intention in partnering with the right person and the best man for the job of governorship election of Lagos State. I've watched keenly and I've studied, look inwardly to the candidate of the PDP. Experience counts, morals count, character counts. We don't need a man that is full of himself. We don't need a man that is full of pride. Lagos is too keen for such a person in person of Jandor to come out to vie for the seat of Lagos State without any noble experience, without you understanding what a councillorship means, assembly, rep, All of a sudden, from your nooks of a media house somewhere we don't even know, neither do we even know your antecedents, but the history have really shown, for those of us that have related with you closely, many of the PDP members today are deterred because of his character. He lacks the moral character that can put such people like us to remain on the same boat with him. And I graciously mention his character is one of the things that gave birth to Rhodes-Vivour candidacy. Because we are not supposed to be having this kind of a crisis. If without his own pride, the party would have just resolved internally and move on. And if we win, we win, but if we lose, we lose. But for somebody who is so desperate, without looking back, is just moving without program, without any solid fine-tuning that can to the kind of governance Lagos is known for. Lagos is not just a state. Lagos is a country within Nigeria. Lagos is a national that has its own national pride within the face of Africa. Lagos is a pride for all of us, not meant for people of low minds, not meant for actress, not meant for people that will just come with a low character. And that is why we are stating categorically in my capacity at Yoruba Council Wordwide and speaking on behalf of all Yorubas globally, with the endorsement and support of all our royal fathers in Lagos State, that Mr. Babajide Sanwo-Olu is going to be returned governor as the governor of Lagos State come 18th of March. We are not stating it with pride. We are appealing for anyone who might have felt offended in one way or the other. This is a time for governance. Democracy is government of the people, by the people, and for all of us to come together, we need dialogue. I want to implore whoever that is selling any wrong messages, campaign of calumny, that has not in any way contributed positively to the development of the state. We have done it. I can state it categorically, I have made impact in Lagos State. And it is on that premise that I'm stating it categorically that I've made up my mind before now, but I want it to be known to the whole world that bye-bye PDP and welcome my person into the APC. Thank you and God bless. For a person who is looking for a free ride, who has no intention of governance, he only rode on a free ride of Peter Obi, and Peter Obi is not Lagos. This is not Anambra that you can endorse a candidate for us. So a man that is just awaiting at the bus stop for a free ride has nowhere that he's going to. He has no program, or neither has he been part of any pragmatic solution of Lagos. He came into PDP and met people like us. But what has been his impact in the party? None. I can state it that he has not done anything meaningful. No foundation, no contributory intelligence to the development of the state. We know what we have gone through in the party. But if you now say because of the way things have gone down the drain, the good people of PDP, all of us have left. Adedosunmu have just decamped from the PDP. The senatorial candidate of Lagos Central of Labour Party had equally just decamped also. He was also from the PDP. So what is left of the party? So if PDP members really know their fate, they should just come down off their high horse, less very pride, because Vivour is also from the same ship, which I know is only just testing the water. He doesn't understand what governance is all about. Anybody can state anything on the social media. Anybody can read a teleprompter. Anybody can read any good novel to the citizenry. But not just anybody has a sense of governance. Not anybody, not just any other person has that sense of compassion. If he does, for the way things have been going in the state, we are most concerned. We saw how the Akere Market was, incidents recently played out. We are not happy because somebody somewhere is fishing and cashing up on us, and that is Rhodes-Vivour. That is Rhodes-Vivour. All of a sudden, so if we are, as Lagosians, there is a way we reason.
And it is on that premise, as Omoluabis, that is why we are calling on all right-thinking members of the society. We might have our issues, we might have our challenges, but let's give the governor that second chance of leading us. And we are so, so interested that he's going to deliver successfully come 18th of March. We plead with every Lagosian, with your PVC, come out early enough and vote and stay to ensure that the vote remain counted and the entire election becomes credible for all of us to be happy. God bless and thank you. Ààrẹ Ọba Ọládọ̀tun Hassan, the Global President, Yoruba Council Wordwide, Ìgbìmọ̀ Àpapọ̀ Yorùbá Lágbàáyé lórúkọ ẹgbẹ́ o tí mo jẹ́ ààrẹ àgbáyé fún. Èmi dẹ̀ tún ní ààrẹ ajé àgbáyé Ọbàtálá nílé Ifẹ̀. Ìdí pàtàkì tí ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá tí a ti pinnu tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n torí bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ, wọ́n máa ní tẹnitẹni tàkítà ń tààtàn ọmọ ni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Babájídé Olúṣọlá Sanwó-Olú ó ti ṣe bẹbẹ. Ẹni tó bá dẹ̀ gbìyànjú, ẹni tó bá wọ́n ní tí a bá dúpẹ́ oore àná, a ní rí míì gbà. Ká má wá dàbí ọlọ́ṣà tí wọ́n ṣoore fún tí ò wá rántí láti bẹ̀rẹ̀ láti dúpẹ́, la fi pé Babájídé Olúṣọlá Sanwó-Olú pé àsìkò ìdúpẹ́ la wà. A wá láti wá fi ẹ̀mí ìmoore hàn láti pe gbogbo aráàlú olùgbé Èkó, àwọn aráàlú Èkó, Yorùbá ni o, Haúsá ni o, Ìgbò ni o, kí gbogbo wa ká gbárùkù ti ọmọ wa, ọmọlúàbí ẹni ire, Babájídé Olúṣọlá Sanwó-Olú fún àsíá ẹlẹ́ẹ̀kejì. Ó ti ṣe bíbí méje yàyà mẹ́fà ní àkọ́kọ́, bó kó bá lè parí iṣẹ́ rere tó ti bẹ̀rẹ̀. Òun la ṣe sọ pé kò sẹ́lòmíì tó lè yé níbi tó bá ṣẹ̀yẹn dé. Tó bá gbé professor kan wọbẹ̀ lọ́la, kò lè yé. Ó sì máa take care ní bí ọdún 3 kó ìjọba Èkó yìí kó tó yé níbi tí iṣẹ́ ti dé, because ó máa kọ́kọ́ lọ gba tutorial báwo lọ ṣe manage local government.